Hello, my people, my beautiful viewers all over the world. Welcome to my YouTube channel, Timo Starboy Reality Talk Show. Good morning, good afternoon, good evening, and for those people who have already sleeping, good night. What we want to talk about this morning, this is Sunday. Happy weekend, happy Sunday to you, my guys. I want to talk about the Alaafin of Oyo who passed away. We want to talk about it and about our others leaders, they remain. Others leaders, they remain. They should be aware of all this. We want to make them know that this world is vanity upon vanity, is zero. Vanity on vanity is 0% equal. Because this life, there's nothing we bring into this life, and there's nothing when we are going we will take out. We leave everything one day. This is what we have been preaching to you guys. These our leaders, these our so-called powerful leaders. The top monarch in Yoruba land, the top Obas, the top Obas, the powerful Obas is passed away. This is the news we hear all about. And before I go further, I just want to see this video with me. I will play this video now and hear what this our prophesies, I think T T T B is it T K prophesies, yeah.
信じられない。目 のかすみがまさかの一発で目がかすむ。
Let me see it
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Face TV Africa.
Sorry.
Ari Adélẹ̀ Àbàdàn lọ tẹni ẹ̀kọ́ máa tọrọ.
Ó sì sọ nípa gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Nàìjíríà, àmọ́ èyí tá a fẹ́ múlò lónìí òun ni ọ̀rọ̀ nípa Ọba Adéyẹmí Lámìdí. Òun ni ó sọ ọ̀rọ̀ yìí ẹ ló sọ wípé Aláàfin Ọ̀yọ́ ò ní pẹ́ gbèsè Ní ọdún 2021 ló sọ̀rọ̀ yìí.
Ẹ wo ọ̀rọ̀ tó sọ, ẹni tó sọ̀rọ̀ ni. Ṣẹ́rí.
Ẹ̀kọ́ ṣọ́ra nílé Ọ̀ọ̀ni kó má bàa kábùkù.
Ó ti sọ wípé ọba
But America helped him. But bọ́n ṣe help ẹ̀kọ́ ló yẹ kó máa help yàn. Ẹ̀kọ́ ṣọ́ra nílé Ọ̀ọ̀ni kó má bàa kábùkù. Lẹ́ni ilé Ọ̀ọ̀ni máa dàrú pátápátá, máa scatter. Lẹ́kọ́ ní tọ́jú okó ẹ̀ sílé kó má bàa kábùkù. Nǹkan tó gbéga máa gbé ṣubú.
Ṣé ń gbọ́ ẹ̀yin èèyàn?
Ibi tó ti jáde náà ló máa ti kọsẹ̀. Lẹ́nu ọba obìnrin máa wọ wàhálà. Ọba obìnrin run into trouble. And Lamidi Aláàfin should be winding up. Wọ́n ti gbé pósí ẹ̀ wá. So, and ọba
So ohun tá a fẹ́ rí nílò nìyẹn. Wọ́n náà wọ́n ti gbé pósí ẹ̀ wá. This man prophesies and it's come to pass. For this side, it is not the real point you want to use. The real point you want to use is that how, what can they talk about you when you go away? When you pass away, what the story, the good story is going to be in the good book of God. Because as far as we hear, this Oba, he didn't support Yoruba fully. He's supporting all these Olóṣèlú people, all these Ojelu people, and they are the people that they are sharing the national cake of Nigeria. They are among the people that are sharing the national cake of Nigeria. And we hear a lot of atrocities that is going on.
Even in this the Sunday Igboho case, that they are not fully supported the man. They are not fully supported the Sunday Igboho agitating. They didn't even support the Yoruba fully. They are only supporting their own pocket, which is very wrong. You call yourself the king, the first king of Yoruba, the son of Oduduwa, but you are not in support of that the king you lay your head on, you sit on the post. You are supporting all these outsiders, all these Fulanis, these killing zone people. Eh? So look at the result. So now that this situation is that it is now, how would he face the drama now? Because now that you have been gone, I know that it is only God can judge everybody according to his deed, according to what you did in this world. It is God is the final say. Is only judge who can judge everybody, even babalawo, even afa, even pastor, gbogbo everybody, gbogbo wa ní la wà nínú ìdájọ́ Ọlọ́run. But ẹ ṣe eré kó dára. Let me quickly sing this song. Ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o, ẹ̀yin ayé kan, ẹ ṣe eré, ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o, ẹ̀yin ayé kan, ẹ ṣe eré. This is what Yoruba they are singing to all these our powerful leaders, that they don't want to know the way of God. They don't want to know how God is reason. They don't know how powerful is God kingdom. Do it for good so that good will follow you. You will follow your families too. Don't die in a bad manner. Don't die in a bad manner. I can even boast that it is this our leader. They supported bad things a lot. If not, what will it take you guys to face the reality? To tell all these bad governments, all these bad government that enough is enough. Stop draining our country. Eh? Leave our people to be free. Free education, free light, and sorry, free education, free system. Put things in order. Give us light, give us a good road, give us good water as it is before. What would it take you guys to do this thing normally? And you know the fact. You know the fact, but you cannot do it. Ẹ ní ṣe, ẹ ní gbọ́ràn, àfi kẹ́ máa fi ìyà tí ò tọ́ ọmọ ènìyàn kẹ́ máa fi jẹ wọ́n. Àwọn mẹ̀kúnnù tó yẹ pé wọn ò lè sọ̀rọ̀, wọn ò lè sọ̀rọ̀ sókè. Ẹ kó gbogbo owó, ẹ kó sápò yín. Ẹ lọ yáwó ní China, ẹ yáwó ní Dubai, ẹ yáwó ní America, UK, gbogbo ẹ̀. Ẹ wá kó sápò ẹ, ẹ ṣe ní àpapín. Ẹ̀yin náà lẹ́ ń jèrè gbogbo ẹ̀. Kò kan mọ́ aráàlú lára. Ẹ gbogbo educational system wa, ẹ ti gbogbo ẹ ti ó ti dópin. Ẹ ti dà sínú ọ̀sà. Bí inú òkun dẹ̀ lẹ dà sí. Eh? This is what we have been talking. This is what we have been raising our voice. Do normal, do needful. Eh? What will it take you to do needful for your people? You govern on these people, and these people elect you to do the good job, but you can never do it. You, these our leaders. Eh?
Can we call you hopeless leaders? For God's sake. Hopeless, unreasonable leaders, useless leaders. Because you are useless, you don't know what you are doing. Ẹ ṣe nǹkan kan, ẹ ṣiṣẹ́ tó ń gbé fún yín, ẹ tiẹ̀ ṣe dábọ̀ pé kẹ̀kẹ́ tiẹ̀ gbóyìn pé ẹ tiẹ̀ ṣe dábọ̀ pé àwọn kan tún ṣe. Ẹ kò bà gbogbo ẹ̀ jẹ́. And the judgment of God is facing you. If you don't repent at this point, if you don't repent, torí ọba tí wọ́n máa ń kì, Ọba Lámídì Adéyẹyè, I'm sorry, orí adé yín, tó máa ní ẹ ọmọ tí kò gbọdọ̀ pa, kò sẹ́ni tí kò ní pa, kò dẹ̀ sẹ́ni tárùn ní ṣe, kò sẹ́ni tí ó wà bófù ikú. Ọlọ́run ti fìyẹn jù wá lọ. Ọlọ́run nìkan ni ò ní kú. Gbogbo ohun tó wà ní orílẹ̀ gbogbo ayé yìí, ó máa parẹ́, ó máa perish one day ni. Tó bá ti tásìkò, gbogbo ẹ máa lọ. Ẹ má tanra yín jẹ pé èèyàn kan ikú ò ní pa, èèyàn kan àrùn ní gbèdè, èèyàn kan máa pẹ́ kínní. Tó bá ti tásìkò, wàá bọ́lẹ̀ ń bus stop ẹ. Wàá bọ́lẹ̀ ń bus stop ẹ. Ikú òun ló certain jù nínú ayé ọmọ ènìyàn. Ó certain pa, ó tiẹ̀, ó genuine. Ikú máa mú gbogbo everybody lọ. So the normal thing òun ni pé kẹ́ ṣe needful, kẹ́ kọ àkọsílẹ̀ rere sínú ìtàn rere yín. Have your legacy written in the book of Lord, in the book of our Almighty God. Ẹ wà nínú àkọsílẹ̀ rere. Ẹ gbélé ayé ìṣe rere. Kó má tọwọ́ yín bàjẹ́. Gbogbo àwọn tí amúgbálẹ́gbẹ̀ẹ́ yín náà tán lè sòótọ́ fún yín, tán ń fọwọ́ bojú, tán ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà, gbogbo wọn náà máa jìyà. Torí Ọlọ́run á bi wọ́n pé kí ni ẹ ṣe tọ́ arákùnrin sí ọ̀nà rere tí ẹ ṣe sọ fún. Ẹ̀yin tí ẹ kọ̀ láti sòdodo, tẹ́ ti jẹ dòdò, tẹ́ lè sọ òdodo mọ́, tẹ́ ń gba envelope ọ̀ràn kiri, ẹ̀ ń gba envelope òṣì, envelope àdánù, envelope ẹ̀mí ẹlẹ́mìí, ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀, owó ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀ tẹ́ ń ná kiri, gbogbo ẹ̀ lọ́lọ́run máa bi yín. Ó sì kù nìbọn ń ró, ó sì kù òun nìbọn ń ró. Ẹ má gbàgbé, ẹ̀yin amòòkùnṣèkà, ẹ̀yin tẹ́ ń ṣèkà lórílẹ̀‐èdè Yorùbá yẹn, àwọn alálẹ̀ wọ́n sì ń bọ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni. Àwọn tó tiẹ̀ ń bọ̀ gan, wọ́n sì ń ṣe research, wọ́n ń gbá research wọn lọ jẹ́ pé wọ́n ń ṣe warming up, tó máa deal, wọ́n máa flush gbogbo yín dànù, tó máa dà yín sókun àbọ̀sà kan dà yín sí anywhere. Gbogbo yín ẹ máa jèrè iṣẹ́ yín, ẹ máa ṣe lọ. Torí gbogbo tá à ń sọ yìí, à ń sọ ní ẹ̀nà fún yín, à ń sọ ní òyìnbó, à ń sọ ní èdè yín tẹ́ gbọ́ gangan, ẹ fẹ́ gbọ́. Tó bá ṣe ń gbé tí ọ̀tún yín wọlé, á máa gba tòsì jáde. Ẹ lọ́rọ̀ gbọ́, ẹ dẹ̀ fẹ́ àtúnṣe, ẹ fẹ́ máa bàlú yẹn jẹ́, ẹ ti bà á jẹ́ ná, ẹ ti bà á jẹ́, ẹ ti jẹ́ kí egungun egungun ẹ̀ náà ẹ tún wá ń jà sí ẹ. Just look at the contendant in the presidency, for God's sake. Gbogbo wọn jáde, wọn fẹ́ di president. Torí kíni? Torí owó iná. Me, I've already said, anybody that came out for this presidency on under this 1999 constitution tí àwọn kìíní tán kọ, àwọn Ọbásanjọ́, àwọn Olúṣẹ́gun Ọbásanjọ́ kọ lẹ̀ under military rule, tán kọ lẹ̀, tán fẹ́ jẹ president, olè ní gbogbo wọn. Ọ̀jẹ̀gúdújẹrá ni wọ́n ti mọ̀ ó tọ́, wọ́n ti mọ̀ pé kò lè work, system yẹn ò lè work fún orílẹ̀-èdè yẹn. Ẹni tó bá ń kàn tó bá ní the one Nigeria ni, olè ni wọ́n, ọ̀jẹ̀gúdújẹrá ni gbogbo ẹ, condemn wọn, ẹ lẹ̀ wọ́n lókò pa. Àṣetánì náà ń bá ṣe, wọn ò bọ́ tọ́lọ́run ṣe. In as much as pé wọ́n sì kíní constitution yẹn wà ńlẹ̀, tẹ̀dẹ̀ fẹ́ jẹ́ president lé lórí, tẹ̀ fẹ́ contest, ẹ ní rí ṣe. Ọlọ́run ní jẹ́ kẹ́ rí ṣe. Gbogbo yín alálẹ̀ máa mú yín lọ. Eléyìí ò ń ṣe pé kíní àdàbí ni, torí ẹ̀ ń fìyà jẹ wá, ẹ̀ ń fìyà jẹ àwọn mẹ̀kúnnù. Àwa tá a wà nílùú òyìnbó gan náà, Àwọn òyìnbó wọn jẹ́ arímúmí tó wọ́n mọ gbogbo ohun tó ṣẹlẹ̀ nílùú wa. Wọ́n mọ̀ pé àwọn olórí burúkú ni wọ́n ń lead wa. Wọ́n mọ̀ pé àwọn tó wà lókè, olórí burúkú ni gbogbo wọn, wọn ò ní nǹkan ṣe. Ìyà ẹ̀ wọ́n tún fi ń jẹ wá níbí báyìí náà, tó tún fi ń sọ̀rọ̀ sí wa. Àwa náà ń gba ẹ̀gbin yẹn mọ́ra. A lè lọ́lé. Wọ́n máa sọ pé ẹ lọ́lé yín, ẹ kinní kankan, ẹ máa fi gún wa lára. Ṣé òun yẹn ló yẹ kó bá dé? Orí burúkú yín náà ẹ̀ ń kó ràn wá nílùú òyìnbó tá wà yìí. Bó tẹ̀ jẹ́ pé à ń ṣiṣẹ́ gidi, à ń ṣiṣẹ́ security, à ń ṣiṣẹ́, à ń lọ sí kinní, à ń ṣe guide, à ń ṣe business pẹ́pẹ̀pẹ́ tó jẹ́ bí container. Tá à move things out of our head, à ń ronú, but wọ́n sì ń fi kinní yẹn gún wa lára pé ẹ lọ sí ìlú yín sẹ́, kẹ́ lọ build ìlú yín. Ẹ̀yin náà dẹ̀ lẹ kó ibùkún ràn wá. A dẹ̀ sọ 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 sọ. A ní ká pín ìlú yẹn, kó ní ká kó pín gàrí ẹ̀, kẹ́ máa kẹ́ kó ní kélédè méde ẹ̀. Káláṣì àwọn tó jẹ́ kinní cultural kinní wọn, kán mú kinní wọn, historical kinní wọn, kán mú dání. Ẹni rọ́ àbí wọ́n bí sóni mẹ́ta ni? Ṣé wọ́n bí sóni mẹ́ja ni? Ẹ̀yin èèyàn, ẹ gbà mí. Ṣé wọ́n bí sóni mẹ́ja? Tẹ̀dẹ̀ kan dúdú dúdú torí olè tẹ fẹ́ jà yìí náà ni, torí owó tẹ fẹ́ máa pálapẹ̀ pín yìí náà ni. Tó bá ti wà lókè, kó má dé sàlẹ̀ mọ́. Àwọn ará ìsàlẹ̀, ẹ fẹ́ kán gòkè. Ẹ̀yin tẹ wà ń bẹ̀, fẹ́ wà ń bẹ̀ permanently. Irọ́, kò lè ṣeé ṣe. Ọlọ́run máa mú yín kúrò ńbẹ̀ ni. Ikú òun ló ń gbaṣọ lọ́rùn ewúrẹ́. Ikú náà ló máa gbaṣọ lọ́rùn gbogbo àwọn tó bá jẹ́ pé oníbi, oníbi èèyàn tí wọ́n ní nǹkan ṣe, tí wọ́n ní ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, tí wọ́n dẹ̀ ní nǹkan pàtàkì láti ṣe fọ́mọ ẹ̀dá ẹgbẹ́ wọn. Tó jẹ́ pé ìyà náà fẹ́ máa fi jẹ ọmọ ẹgbẹ́ wọn. Ọlọ́run máa mú gbogbo yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kò ní pẹ́, kò ní jù. Ẹ máa pave the way very seriously. Tí ẹ bá fẹ́ gbọ́ ní ọwọ́ ẹ̀rọ, ẹ máa gbọ́ lélẹ̀. Fire by thunder, ẹ máa gbọ́ lélẹ̀. Ọlọ́run máa kan, ó máa kan dúdú fún yín. Àwọn alálẹ̀, wọ́n máa dúró tì yín lọ́rùn. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Kékeré lẹ tí rí, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ má sunkún jìnnà. Ẹkún tẹ máa sún pọ̀ o. Ẹ̀yin tẹ fẹ́ sunkún, tẹ fẹ́ máa sunkún fáwọn òṣìkà. Ẹ lọ gbé bucket, ẹ lọ gbé bàsíà. Ẹkún tẹ máa sun ó pọ̀ janturu torí Ọlọ́run ti dé tán sí wọn lọ́rùn. Àwọn alálẹ̀ náà dẹ̀ ti dé tán. Àwọn alálẹ̀ tán máa gbèjà àwọn mẹ̀kúnnù jà, tán máa mú gbogbo àwọn bàbá òṣì, àwọn tó jẹ́ pé wọn ò ní láǹkúrí, tí wọn ò ní rí ṣe nílùú yẹn. Tó jẹ́ pé kán máa gbowó ni, owó jet, owó limousine, owó gbogbo ẹ̀, owó stay estate, owó location. Ẹ máa gba envelope, owó ẹ̀jẹ̀ lẹ́ ń pín. Ọlọ́run dẹ̀ máa bí yín. So I have not much, much to say again. Later, we will still meet again. We'll talk about it in a details. So for now, let me go out and rest. Happy weekend for you, my viewers all over the world. Please subscribe to my YouTube channel, Timo Starboy Reality Talk Show. It is me, I'm the founder. So share my program and give me like, share, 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 and subscribe. For those people who haven't subscribed to my YouTube, subscribe and be my page colleagues. Please, I'm on a page in Facebook, so please, ẹ darapọ̀ mọ́ mi ńbẹ̀ náà. Ṣé gbọ́? Nínú Facebook mi, Twitter mi, Instagram, gbogbo ẹ̀ náà ni mo wà. Máa ń share gbogbo àwọn program mi. I'm sharing it all my platform. So please, this is only help you can do for me. I don't need your money. I don't need anything from you except share my program. Let it reach where it's supposed to reach, because all these bad people supposed to be hearing their mistakes. They're supposed to be hearing from us. It is us that we elected them. They're supposed to hear from us by force. So thank you guys. Once again, I love you all. Have a wonderful weekend. Bye.